Ìkejì ní àdúgbò yìí tó tún fún wa ní another sense of popularity, Mr. Latin lọ́wọ́ nú ẹ̀, ó ti di méjì ládùúgbò mo fi ẹ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ìkẹta ní pé ní Mr. Latin ṣe wà yìí, wọ́n tó gbọ́ he lórí ọ̀rọ̀ àdúgbò yìí, wọ́n ti dá sí. Mo dẹ̀ sọ ní láti àwọn mo láìka àgbékalẹ̀ Mr. Latin tó pọ̀ jù. Mo dẹ̀ ti ṣe nǹkan tí wọ́n mi tún dé o.
Àwọn míì tún dé o. Àwọn míì ní o.
Yẹmí Àmọ́dù. Yẹmí Àmọ́dù. Yẹmí Àmọ́dù.
Wọ́n máa bọ̀, wọ́n máa bọ̀. Ẹ jẹ́ káwọn èèyàn dúró ẹ̀.
Bàbá Junior, bàbá Bọ́ládé, àṣẹ́sà kọ́ni ọjọ́ ayọ̀ lẹ́ka ìkànnìlẹ̀. Gbogbo èèyàn tó lè bẹ̀ kọ́ mọ́tà bá. Ìkọ̀kọ̀ olóbì, ọmọ ọlọ́kọ̀ gbẹ́jà, onírẹ̀ ara yóò sì mọ́lẹ̀. Bàbá o, ògògó mọ́ fún odò, èmi nìkọ́, ọmọ bàbá kẹ́ẹ̀já ṣeré àgbo.
Ó wà Sunday.
Sàbà, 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 kókòkò mẹ́kù tó ti lórí ilé wa. Àgbègbè bọ́dún bá ti dé kẹ́kọ̀ọ́ lọ́dún kú ọdún o, ẹ máa kú oríire. Àgbèyí sàmọ́ ọdún o, bàbá kẹ́ ẹ pẹ́ láyé. Òkòkò máa kú lọ́dọ̀, èmi ní kó ọmọ bàbá kẹ́ ẹ já sí ní àwọn. Bàbá bàbá kókò kó mọ̀ tó ti lórí ilé wa. Òkú ẹ̀kọ́ ọ̀jà gùn lágbára, òkú ẹ̀kọ́ ọ̀jà gùn lọ́lẹ̀. Òkòrí ọmọ òkú jẹjẹ lápá, kúrò lù ẹ̀kọ́ kú jẹun, ẹ̀ta àyè sọ̀rọ̀, òun ní bá tó ti wọ́n ní ẹlẹ́lẹ́. Ọjọ́ kan ní ọjọ́ ní àwọn bàbá rẹ̀, èmi ní kó ọmọ bàbá kẹ́ ẹ já sí ní àwọn. Bàbá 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 bàbá, kókò kó mẹ́kù tó ti lórí ilé wa. Ọyọ ìwálélé, Abọ́lájí òjijì ọdún, pírẹsidẹ́ǹtì gbogbo àwọn sábà lọ́wọ́ worldwide. Àyè bá ní mi ibi dùn mí, èmi ò rẹ́ni tí bá níjà sí nǹkan ẹni. Wọ́n máa tẹ̀ bọ́yá ajá mi sọ̀tọ́ lọ́dún fẹ́rẹ́. Ọyá Bọ́lájí mú jọjọ́ ọjà rẹ̀.
Mú jọjọ́. Sọ̀rọ̀ sókè.
Torí pé ọ̀dẹ́
Ẹ sọ̀rọ̀ sókè. Ah. Ẹ kú wàhálà.
Thank you,
Thank you, thank you, thank you. Ẹ sọ̀rọ̀ sókè, ẹ sọ̀rọ̀ sókè. Sọ̀rọ̀ sókè. Ṣé àbí ṣé wọ́n ti gaza ẹ̀ ni?
Hello, hello. Thank you. Hello.
Wọ́n ní kẹ́ sọ̀rọ̀ sókè.
Ẹ jọ. MC na.
Wọ́n ní kẹ́ sọ̀rọ̀ sókè o.
Ẹ ti ṣe tọ́sà. Ok, ẹ jẹ́ kó padà ní. Ẹ ló mú kó padà kó àti.
Máa send fídíò kan sí yín sìn pé ẹ lè lò. Ok. Ẹnìkan ló bá mi ṣe online. Máa send ẹ̀ sí WhatsApp. Ẹ mi ní WhatsApp number yẹn ní gba WhatsApp number yẹn sáré send.
Ẹ ṣe, thank you. Ẹ ta ló sọ̀rọ̀?
Sọ̀rọ̀ sókè.
Ẹ ta ló sọ̀rọ̀ gbé kọ́jọ́? Ẹ jẹ́ ló kan ti bọ́ọ̀dù. Ẹni ò bá gbọ́, ó nìkan.
Máa send ẹ̀ sí.
Wọ́n bọ̀ mọ́ lórí lórí. Thank you, sir. Bàbá láti ẹ jọ ẹ ṣe gan. Ẹ jọ ẹja ṣe pápápá ẹ jọ.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí à ń bá bọ̀, a fẹ́ ṣe pápá báyìí. So nítorí ẹ̀ lórúkọ ẹbí tèmi àti gbogbo ará àdúgbò àti ẹbí gbogbo ará àdúgbò àti ẹbí community ẹ̀rọ pé yẹn ti fẹ̀ a bá president wa dúpẹ́ bàbá. So akí bàbá wa káàbọ̀ sáré wa. Mr. Latin, Ọlọ́run tó jẹ́ kí gbogbo èèyàn máa nífẹ̀ẹ́ yín, aṣọ ìfẹ́, aṣọ àpọ́nlé yín kò ní fàyà. Àjọṣe wa ní àdúgbò kò ní bàjẹ́. Ọlọ́run wọlá àdúrà tí mo ti ṣe láàárọ̀ ìwà láàyè mo ti ṣàdúrà fún Mr. Latin láàárọ̀ ìgbà tí mo kírun. Ọlọ́run lè nígbà rẹ̀ wà tó bá mi lẹ́rìn nígbà mo ti ṣàdúrà fún ìgbà tí mo kírun lẹ́nu. Àdúrà yẹn á mọ ẹ, á mọ ẹbí mi, á mọ gbogbo àwọn tá a wà nígbà. Á ní fẹ́ ní kọ́kọ́ ṣàwátì nínú gbogbo wa. Lágbára Ọlọ́run gbàgbọ́ máa lọ́dún tó ń bọ̀, á ní kí ìdàrú àbúrò.
Mọ́mí tó ní kẹ́ máa ṣó gbogbo àwọn èèyàn kẹ́ yàwó gbogbo wọn lè ṣe wà ń bẹ̀ kẹ́ máa gbé lọ gbé bọ̀. Tọ́sọ̀ ni mo sọ fún yẹn.
Gbogbo náà mo ṣe. Ẹ mo ti fẹ́ send ẹ̀ báyìí. Mo náà mo ti fẹ́ send sir.
Thank you. Ladies and gentlemen, we would like to give room for this special presentation from Ideal Comprehensive College. They have a very special presentation. Mo lè gbọ́ pé wọ́n yìí máa wá lọ́dọọdún yẹn. Àdúgbò lọ́wọ́ náà. So can you please go ahead?
Good morning, all. We are here from Ideal Comprehensive College. We are here representing our daddy, the proprietor of Ideal Comprehensive College, Reverend Layi Olaleye, to wish our daddy a very happy birthday, long life and prosperity to him, someone who has made a landmark in the sand of time in the film industry. We wish you a very happy birthday. Please listen and be blessed.
Ó dára sí orí wa ká. Ó dára sí orí wa ká o. Ìgbà tí ẹ rò pé ó ti gbàgbé rẹ̀, Jésù dá yín sí o, fi rẹ̀ yí ọ̀pá. Ó dá yín sí o, ó dá sí orí wa ká. Ó dára sí orí wa ká o. Ìgbà tí ẹ rò pé ó ti gbàgbé rẹ̀, Jésù dá yín sí o, fi rẹ̀ yí ọ̀pá.
Presentation. Thank you so very much. You guys can go back to school now. You go back to school. Yeah. Thank you. Ladies and gentlemen, we only have about three set of people coming up to talk. But before I invite our headers, màá pe èèyàn kan tẹ́ kọjá tí mo ti first time tí màá wọ ọ́fíìsì Mr. Latin láyé mi, mo bá wọn bẹ̀. Wọ́n wá ra Indomie lọ́jọ́ ìbọn, mo make sure pé mi ò jẹ́. Ó ní kọ́ máa fi pè wọ́n. Ẹ máa jẹ Better Life bread. Ẹ máa jẹ Better Life bread. Aláyọ̀dọ̀ tó lọ lọ́ba mi kọ́, bá mi kọ́. Má kọ̀ wá ní ọmọ dáadáa, ọmọ ọlọ́dọ̀ má kọ̀ yẹn kọ́. Ẹ máa jẹ Better Life bread déédéé. Ẹ máa jẹ Better Life bread. Aláyọ̀ sí ìra máa fi tí máa fi kẹ́yìn kẹ́ ẹgbẹ́lẹ́gbẹ́ owó mi o. Aláyọ̀ tí mo bá délé mi, bá mi bẹ́ẹ̀ láì èsì ọ̀wọ́ rárá 18 naira. Láyé ìgbà tí búrẹ́dì tí mo 18 naira. Ladies and gentlemen, please put your hands together for my ẹ̀gbọ́n and the chairman of my own constituency. Ẹ jẹ́ bá mi fún ọ látọwọ́.
Ọ̀dẹ́dá wọn. Incoming chairman ọ̀rẹ́ local government.
Akárọ̀, inú mi dùn. Mo kí ẹ̀yin bàbá bàbá látòrí pírẹsidẹ́ǹtì Abẹ́ẹ̀kẹ́ àná, wọ́n fi mí ṣe patron. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Màá wà, màá wà. Mo kí àwọn àgbààgbà nínú ẹgbẹ́ TAMPAN, àwọn bàbá bàbá, ẹ kú ìdílé sà. Ọ̀rọ̀ mi ò pọ̀.
Baba Afa. Afa, where you dey? Ẹ sọ̀rọ̀ sókè. Ah, omo, we dey live. I dey out of this man dey do birthday.
Mo kí ẹ̀yin EndSARS youth.
Starting is
Ẹ kú ìdílé.
Shey you dey?
Ọlọ́run tí ẹ ṣe pé kí ní Mr.
Eh, na we dey house.
Latin wá ń ṣe àbá tó wà lójú títì báyìí.
You dey around?
Ṣùgbọ́n ilé àti ẹ̀sìn ìsinmi lẹ́yìn láti márùn-ún ta.
I say you dey around, you dey house, we dey celebrate am like this.
So mo kí everybody, gbogbo àwọn ọmọ Mr.
No, I never see am.
Latin group àti Abẹ́gi Ànáyè àti gbogbo wọn tó wà níbí báyìí, ẹ̀ jẹ́ èèyàn láyé o.
Abeg, you dey go allow me so that you just write. Abeg. Abeg, thanks, abeg.
Ah! Baba, happy birthday, sir. I got to know him January 2012, 2013 to be precise. And ever since then, ní gbogbo orílẹ̀-èdè ayé, mo ní ọ̀rẹ́ méjì péré, mo ní ọ̀rẹ́ méjì péré tí ó understand. Àyè ọ̀rẹ́ tó máa fẹ́ pé àdé láti bí ọdún kan ẹ̀ pè ẹ̀ ṣe. No. Ọjọ́ tá a bá ríra lẹ́nu ká ní mo wá sí ìbá láàárọ̀ tí ò sẹ́ni bọ̀dì nígbà yìí.
Rod.
Wọ́n á fà mí lọ́wọ́ báyìí. A jọ ń lọ sínú yàrá lókè ni, a lè jọ máa sọ̀rọ̀.
Rodman.
Mr. Latin is brother mi sọ lẹ́ẹ̀kan, ẹ̀bẹ̀ ni, is a bridge builder. So he brings the upcoming with àwọn tó ti wà lókè, he brings them together, and he has been very wonderful. Tó bá ń wá philanthropist, tá bá jọ jáde, nígbà tí wọ́n bá gba MC ẹ̀jẹ̀ bá manager àfún 100,000, tí Mr. Latin kó 200,000 sápò tí wọ́n lọ ń bẹ̀, it's such a kind of person. So kì í ṣe pé bí a torí, I think he derived pleasure from holding the mic, standing before the camera. I think he derived joy from it. And so I didn't have much to say. I know, and myself also, Mr. Latin has affected So many lives. Tí bàbá máa túmọ̀ ẹ̀, it has affected so many lives ní ti dáadáa, and mo lè gbà ní àdúrà wípé today is your birthday, 2021. Mr. Latin, today is your birthday. Yes, sir. Today is 15th October 2020. Pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú gbogbo àwọn tó péjọ sí Ìbàdàn àtàwọn tó wà máa ṣe Zoom call láti ìlú òyìnbó, pẹ̀lú àwọn tó wà níbà ilé yìí, ẹ́ àjọ máa ṣe 2030 pẹ̀lú àwọn ọmọ tó wà níbà yìí. Èmi àwọn inú àwọn tó wà níbà yìí náà, àwọn bá wọn ṣe kó wọn, àwọn bá wọn ṣe wedding, tó ṣe bí mo fẹ́ ṣe gbogbo ẹ̀, àjọ máa ṣe 2040 ni. Bàbá ẹ ṣe 2050. Ó dàbí pé tó bá ti wá di bí 2060, àwọn máa lo walking stick náà wá kí pé happy birthday ọ̀rẹ́ mi, mo bá kí ẹ léni ni alájà bẹ́ẹ̀ kọ́ ni ẹ́. So ẹ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ ẹ ló ìgbà yìí. Ẹ mọ ìjọ tẹ sọ chair vision yìí fún mi pé you want to be TAMPAN president, and ìjọ tí mo ní intention pé I want to go into politics, you are one of the first person I call, because mi ò fẹ́ kó jẹ́ pé social media ló ti máa rí, and a great friend. I'm here today, mo darapọ̀ mọ́ gbogbo àwọn tó wà ní àgbáyé láti wá celebrate yín. Congratulations once again. Happy birthday.
Thank you. Thank you, sir. Ẹ jọba mi fún ọ látẹ̀wọ́. Kí tó pe àwọn bàbá bàbá, màá fẹ́ pe aṣojú TAMPAN ní Ogun State. Ọ̀gá wa ní Ogun State. Ẹ̀ tí president kan máa ń bọ̀ ń lù gan. Ladies and gentlemen, if you belong to TAMPAN and you are here, can you please stand to your feet right now?
Sọ̀rọ̀ sókè.
Stand to your feet. The Assistant Inspector General of Police, TAMPAN Ogun State President, ladies and gentlemen, please welcome to Hey, please do that now. That is the Inspector General of Police now.
Sọ̀rọ̀ sókè.
Please bring it down. Ẹ jẹ́ ká sọ̀rọ̀.
Sọ̀rọ̀. Sọ̀rọ̀ sókè.
Thank you very much. God bless you.
IGP.
Lákọ̀ọ́kọ́, mo Ọlọ́run ọba.
Ó pọ̀.
Gómìnà tiwa.
Bákan náà ni mo kí gbogbo àwọn tí wọ́n wà níbí, àwọn bàbá wa tí wọ́n wà nínú ìjọba nínú ẹgbẹ́ wa. Mo kí ẹ̀yin bàbá mi tẹ wà lórí ìjókòó, God bless you, sir. Mo kí àwọn ọmọ Mr. Latin, God bless you. Gbogbo àwọn aṣíwájú Ọlọ́run ọba. Gbogbo àwọn ọmọ wọn, mo kí gbogbo àtàwọn lórí gbogbo ìgbà náà, ẹ ṣe àdúpẹ́. Àwẹ́, in fact, tí n bá ní kí n bẹ̀rẹ̀ sí ní recognize ní kọ̀ọ̀kan, ó dá pé àsìkò máa lọ. Gbogbo àwọn olórin wa, God bless you, sir. God bless you, ma. Adúpẹ́ pọ̀ lọ́wọ́ Ọlọ́run ọba. Ẹ má bínú, ẹ má bínú, ẹ jẹ́ kí n kàn sáré ṣe báyìí torí pé àwọn èèyàn pọ̀ náà tó ń fi sọ̀rọ̀. Lórí ti birthday ti ọ̀gá wa tí a torí ẹ̀ wá síbí lónìí. Sincerely speaking, èmi àti president mi a máa ń jà. Gbogbo ìgbà la máa ń jà. A lè ti jọ ń bọ̀ náà tó jọ mẹ́ta. Ṣùgbọ́n nígbà tí a bá jà gẹ́gẹ́ bí bàbá sí ọmọ àkókò ayé ẹ̀. Aago 12 òru òní, Àgọ́ Ìwòye ni mo wà. Mo lè délé mi ní tòkè. Kò sí méjì tí mo torí ẹ̀ sọ pé màá kú òní bẹ́ẹ̀ yẹn lóra. Àwọn èèyàn ní máa rí sí ọ̀nà yẹn ẹni ní lọ́sàn-án ń gba mọ́tò lọ́wọ́ ẹ̀.
Sọ̀rọ̀ sókè.
Ọ̀gá tí mo ti ń lo mọ́tò tí ó lè lọ. Bàbá ṣe máa rìn ní ayé ìlú máa rìn ẹsẹ̀ délẹ̀ máa attend program láago 7. Àdúgbò pọ̀ lọ́wọ́ lọ́wọ́ ọba. Bàbá, lágbára Ọlọ́run bàbá ẹ̀ tó máa dàgbà sí i.
Aburú kéré tó kò ní ṣẹlẹ̀ sí. Àwọn èèyàn ti sọ̀rọ̀ púpọ̀ nígbà tí à ń bọ̀ nínú mọ́tò lóru yẹn náà. Èmi àtàwọn tí a jọ wà nínú mọ́tò tí mo forúkọ kò láṣìírí bíi perfect and so on and so forth. A sì ń sọ̀rọ̀ wọn, pàápàá jùlọ lórí àwọn ìwà wọn. Kò síbẹ̀ la ṣe máa rìn láyé yìí tí orí òní ní. Ẹ má bínú kí mo kòwé, ẹ má bínú. Oníkàlùkù wa la níwà tiwa lọ́wọ́. Ṣùgbọ́n nǹkan tí mo appreciate dáadáa tí mi ò fi taratara mọ̀ nígbà kan bá ṣe lọ close tó, tí mo wá padà mọ̀ ní wípé Mr. Latin tún jẹ́ èèyàn kan tí wọ́n máa ń jẹ́ kó yéwé mi àtàwọn kan wípé tí n bá tiẹ̀ ṣe mistake, ṣó yẹ kó kàn mí má gbélé bù. Ó túmọ̀ sí wípé wọ́n mọ̀ wípé àwọn ṣe nǹkan kan tó kù díẹ̀ káàtó ni wọ́n á lè ṣàtúnṣe lẹ́sẹ̀kẹsẹ̀. God bless you, baba. Ṣẹ́gun sọ kankan. Àwa kéré gan nídìí iṣẹ́ àti lọ́jọ́ orí, ṣùgbọ́n lẹ́nu bàtà dé ìdí iṣẹ́ eré orí ìtàgé láyé ANTP àti báwọn gómìnà lò dáadáa. Ṣùgbọ́n everywhere náà láti ń sọ wípé the best governor so far tá a ní tó tukọ̀ state yìí ní gbogbo ìgbà yẹn, Mr. Latin, not because of you are here, à ń sọ lẹ́yìn yín. Ìgbà tí Ọlọ́run dẹ̀ tún fún yín ní orí ọ̀fẹ́ láti di president, sincerely speaking, ẹ ti ṣe ń tó pọ̀ o, àti tí o bá fẹ́ ṣe Ọlọ́run ọba o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan kan tí àwọn èèyàn fojú wò pé ṣó máa rí bẹ́ẹ̀, ẹ dẹ̀ ń jẹ́ kó yé wa lẹ́sẹ̀kẹsẹ̀ kó máa rí bẹ́ẹ̀. Ọlọ́run dẹ̀ fún yín lórí ọ̀fẹ́ láti jẹ́ kí ìwọ̀n yẹn rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ bá mi fún ọ ní àkókò. We have Aṣíwájú Àìbídàgbà Adégbé, aṣíwájú lẹ́yìn náà, ẹ ní dèrò ìlànà ẹ kó wa jẹ̀pẹ́. Lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ gbogbo àwa táwa ń bí, pàápàá jùlọ àwọn ọ̀gá mi. Ọlọ́run ló gbàdá bàbá mi kọ́ ilé gbogbo wa. Torí pé nígbà tí mo kọ́ pè ẹni tó dìde, èyí tó jẹ́ pé primary school ni mo ti ń wò yìí pé àwọn ẹni yìí lágbára Ọlọ́run bá Ọlọ́run máa kọ́ ilé gbogbo wa. Once again, I appreciate every one of you. Thank you very much. God bless you.
Ẹ jọ̀ọ́, bá mi fún ọ láti. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín lórúkọ náà. Kò ní pẹ́ mọ́. Kò ní pẹ́, àti pẹ́ jù, àti pẹ́ jù sí. Ó kù èèyàn kan ẹ̀ láti Ìbàdàn làwọn ti wá. Wọ́n dẹ̀ represent TAMPAN ní national level. Ẹ jọ̀ọ́, bá mi fi àtẹ́wọ́ gbé ẹ̀gbọ́n mi dáadáa, Yẹmí Àmọ̀dé kan wá sọ̀rọ̀ fún ìṣẹ́jú díẹ̀. Ẹ jọ̀ọ́, díẹ̀.
TAMPAN, TAMPAN, TAMPAN. Ẹ má bínú, I like to ask this question. Ó wù láti béèrè ìbéèrè kan. Ìbéèrè yẹn ni pé, what can you say about the best man? Tá a bá ti sọ pé èèyàn dáa jù, òun ló dáa jù, kí la tún fẹ́ sọ? Mi ò rò pé ìgbà tó wà tá a tún lè sọ mọ́. Ọ̀túnba Bọ́lájí Amúsàn has been my friend for almost 30 years. Tàbí tó ń ṣe bí ọ̀rẹ́ bọ̀. And gẹ́gẹ́ bí gómìnà mi ṣe sọ, with all due respect, sir, ọ̀rẹ́ tá a bá ń ṣe tá à ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó ti yàtọ̀ sí pé nígbà tá a bá fìyàn ṣe olórí. So tẹ́ bá fìyàn ṣe olórí yẹn, sẹ́yìn lẹ́yìn ṣiṣẹ́ lábẹ́ irú ẹni wo lẹ́ni yẹn jẹ́? Téèyàn bá ní exposure, ìyẹn ò ní ìpé kó jẹ́ good leader. Tó o bá lówó, that does not make you a good leader. Tó o bá lọ́lá, anything tó lè wù kó ní láyé, what makes a good leader is what they call magnanimity, heart that is very large. Téèyàn bá ní ọkàn tó jẹ́ wípé gbogbo nǹkan ló lè kó sínú ẹ̀. Téèyàn bá ní agbẹ̀bí tó jẹ́ pé gbogbo nǹkan ló lè kó sínú ẹ̀. Mr. Latin is one person I have met and know tó jẹ́ wípé to forgive ó easy fún, to forget ó easy fún. And at the end of the day, mo wá try láti ṣe evaluation kan bàtà plan òkìlẹ̀ bẹ́ẹ̀ yìí. Mo wá wò pé Mr. Latin, tó bá kúkú jẹ́ pé wọ́n ṣe òṣèlú TAMPAN, kálóṣèlú ta ni wọ́n ṣe ni, he will be good as the president of Nigeria.
Because of this, I'm going to end my speech with just two stanzas of a poem. Kí n tún fi kíkiní pọ́n ọ̀gá mi lé nínú ara talent tọ́lọ́run bá fún wa. Bá a lówó kúnlé, ebi ló dàbí ayọ̀ lọ́kàn rẹ ni. Bá a sì dàbí kálẹ̀ ẹrù ọ̀la dídùn ló sí láyé, àdánù lòun ọ̀ṣọ́ ayé jẹ́. Èdùmàrè ọlọ́jọ́ èní kó tanná ayọ̀ sọ́rọ̀ gbogbo wa, ayọ̀ ṣẹ̀ṣẹ̀ ló yọ ọmọ ẹ̀dá ènìyàn. Ẹ̀dá àràmọ̀ǹdà kan ní Bọ́lájí jẹ́ńlẹ̀ yìí táyé ń jowú rẹ̀ nígbà gbogbo. Owó títì kọ́, owó ọrọ̀ kọ́, kò sì ní dúkìá jàǹtìrẹ̀ rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ń dẹ̀dà láyé. Iná ẹ̀mí tiẹ̀ tí ń jó geregere lọ́jọ́ bí eré ẹni lójú wa àtùpà ìdí ayọ̀ ló pẹ̀lú gbà. I wish you happy birthday from the national headquarters. We wish you happy birthday. Thank you so much. Thank you.
Please, ladies and gentlemen, a ti fẹ́ parí program sí. Bọ̀ ká tó parí, màá pe bàbá àti ẹjọ́ máa bọ̀ ẹjọ́. Gbogbo àwọn tí ó jẹ́ ọ̀gá sí bàbá Láti ẹ̀ no, gbogbo náà la fẹ́ pè látòrí bàbá bàbá ẹ̀ ní ọdún kan ní 19, ọ̀rọ̀ tí mo sọ fún àwọn 1968. 1968 to be precise ni mo meet wọn. Láti ìgbà yẹn wọn ò lè disappoint me. Ladies and gentlemen, my 1968 zero nígbà tí mo ń sọ yìí, olú orí tó padà nínú ọkọ̀ pẹ́pẹ́ láti inú oyún títí dọ̀wọ́. Ladies and gentlemen, captain group ló fẹ́ sọ̀rọ̀ ẹjọ́ ètò lọ náà torí bàbá wa tó wà bí láyé fẹ́ ṣe kọ́tà fẹ́ ṣe, màá pè wọ́n later. Lógo àwọn dà ẹ ṣe o no pa Ìjàdùadé ẹjọ́ ìdìde. Pa Ìmàlẹ́ Àdàbí ẹ dìde. Bàbá Pẹ̀lẹ́ ẹ dìde. Ọ̀gá Ṣèkà ẹ dìde. Olúwawo Àtẹ̀fín ẹ máa bọ̀ sà. Bàbá àti ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ lọ́wọ́, ẹ má bínú, ẹ bọ́ síwájú sà, ẹ bọ́ síwájú. Ẹ wá bá mi kúnlẹ̀ bẹ́ẹ̀ sà, ẹ̀yin ní president, ẹ kúnlẹ̀. Màá wá pé dábì ẹ ní ẹ bá ẹ bí dábì níbi tá inú ilé wọn la wà, ilé president kọ́ ni wọ́n bá dé tampa ní president ilé wọn lọ́wọ́ ẹ̀. Dádì, ẹ̀yin ni màá pè sà, kẹ wá lead àdúrà yẹn fún wọn, kẹ wá gba àdúrà bẹ́ẹ̀ fún wọn sà, kí àwọn ọ̀gá wọn lẹ́nu iṣẹ́ kan dẹ̀ support ẹ̀. Ẹ jẹ́ bá mi fún dádì látẹ̀wọ́ ìjọ.
A nàwọ́ sókè. A sọ fún Olúwa pé Olúwa, ya ọwọ́ mi sí mímọ́.
Ya ọwọ́ mi sí mímọ́.
Ya ọkàn mi sí mímọ́.
Ya ọkàn mi sí mímọ́.
Gbogbo tí ń sọ jáde báyìí.
Gbogbo tí ń sọ jáde báyìí.
Kó lè jẹ́ ìtẹ̀wọ́gbà níwájú.
Kó lè jẹ́ ìtẹ́wọ́gbà níwájú rẹ.
Orúkọ Jésù Olúwa wa.
Àmín.
Gbogbo wa wà náwó sí. But don't forget, don't forget. Ìka kan lánàá sí. Ìtókù nǹkan kó lánàá sí. Gbogbo tó bá sọ jáde mẹ́wàá yóò jẹ tiẹ̀.
Wọ́n bá mi ní abá ti lè.
Ìyá náà sọ. Bẹ̀rẹ̀ sí gbàdúrà látọkàn rẹ wá. Bó o ti fẹ́ kó rí fún ọ. Tí ó sì rí bẹ́ẹ̀, tí ó ṣe bẹ́ẹ̀, tí ó ṣe bẹ́ẹ̀ mọ́ ọ láà. Ìyá bẹ̀rẹ̀ sí sọ. Níbi iṣẹ́ yìí, nínú ayé wọn, nínú ìdílé. Ìyá máa gbàdúrà gbà wá láti inú ọkàn rẹ. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run ìgbàlà, ọmọ yín rèé. A dúpẹ́ lọ́wọ́ yín fún ìwàsáyé rẹ̀. Agbẹ́ga fún gbogbo tí ó ti rí ṣe, tó ti gbé ṣe, tó jẹ́, tó ní, ibi tó wà, tó ń ṣe. A dúpẹ́ lọ́wọ́ yín torí pé kò sẹ́ni tó lè dá nǹkan kan ṣe àtẹ̀yìn Ọlọ́run bá wà pẹ̀lú.
Tó náà dúpẹ́ lọ́wọ́ yín tẹ́ wà pẹ̀lú ọmọ yín Bọ́lájí Amúṣe lẹ́nu iṣẹ́ tó ń ṣe, nínú ilé tó ní, nínú ìdílé tó ní, nínú ayé tó wà, lágbègbè tó ń gbé. Oore ọ̀fẹ́ yìí Ọlọ́run, oore ọ̀fẹ́ yẹn kó máa pọ̀ sí i. Àlàáfíà yìí Ọlọ́run kó máa bá a lọ. Mo wá gbàdúrà nínú iṣẹ́ yìí. Ẹ̀yin lẹ̀ máa ń gbé orí èèyàn sókè. Ibi tẹ́ ẹ sì gbé orí rẹ̀ sókè dé, òun náà ló wáyé. Kólúwọ Ọlọ́run ìgbàlà kó túbọ̀ gbé orí rẹ̀ sókè. Kó túbọ̀ máa ṣe rere. Níwájú Ọlọ́run àti ènìyàn, kó má ṣe rí ìdìbàjẹ́, kó má ṣe tẹ́. Ọlọ́run tí ń wà pẹ̀lú ẹni látàárọ̀ dálẹ́ kó wà pẹ̀lú rẹ̀. Láàrin ẹgbẹ́, láàrin ọgbà, kó máa máa ṣe. Wọ́n gbàdúrà. Ọlọ́run ní má ṣe sí ọwọ́ yín le, nítorí pé iṣẹ́ yóò lérè. Iṣẹ́ yìí kó túbọ̀ máa lérè. Iṣẹ́ yìí kó túbọ̀ máa lérè. Iṣẹ́ yìí kó túbọ̀ máa lérè. Yorùbá ní àṣeyè alákànṣepọ̀, àṣeyè lẹ́ máa ṣe o. Kò ní burú fún yín o, kò ní bàjẹ́ fún yín o. Ọlọ́run tí ń jẹ́ èmi tí máa ń kọ́ yẹn máa ṣe, kó máa kọ́ yín máa ṣe. Lójú aráyé kẹ́ máa ṣe. Lójú Ọlọ́run fúnra rẹ̀ kẹ́ máa ṣe. Ẹ ṣé Ọlọ́run wa. Ṣé ẹ sọdún ni o tó ń ṣe ọjọ́ bí bàbá àti ìpè lọ́run. Ẹnìkan náà ti ń jẹ́ èmi ni. Kó lọ́ra ẹ̀mí yín o. Kó lọ́ra ẹ̀mí yín o. Kó lọ́ra ẹ̀mí yín o. Kí ẹ̀mí yín kó ṣe ọ̀pọ̀lọpọ̀ sí i. Ayọ̀ àtàlàáfíà lẹ́ ó sì máa ṣe. Kó tọ́jú yín títí dópin. Kó tọ́jú yín títí dópin. Bíbélì ẹnìkan nínú Bíbélì ní Máyà. Ó ní Olúwa rántí mi sí rere nítorí tí mo ṣe fún àwọn èèyàn wọ̀nyí. Nítorí náà mo sọ ní àsọtẹ́lẹ̀ sínú ayé yín. Nítorí gbogbo táwọn èèyàn wọ̀nyí ti ń wí nípa rere yín, Olúwa kó rántí yín sí rere. Ẹ wà lálàáfíà. Nígbà tí yín yìí, ẹgbẹ́ yẹn kó máa tẹ̀síwájú. Nígbà tí yín yìí, kẹ́ máa mọ Ọlọ́run sí rere. Nígbà tí yín yìí, ìgbà yín kó máa dára sí i. Gbogbo àwọn tẹ́ jẹ́ aláṣẹ lé lórí, kẹ́nikẹ́ni kó má ṣe kan ìdíbàjẹ́. Àlàáfíà Ọlọ́run kó jọba nínú ilé wọn, kó jọba nínú ayé wọn. Mo wá gbàdúrà. Bíbélì ní ìbùkún ní fún ọkùnrin náà tó ń rìn dáadáa, tó ń ṣe déédéé, tí ò sí láàrin àwọn ènìyàn búburú, tí ò jókòó láàrin wọn, tí ò rìn láàrin wọn. Ó ní irú ènìyàn bẹ́ẹ̀ tó bá ń ṣe àṣàrò náà ọ̀rọ̀ Ọlọ́run lọ́sàn-án àti lóru, ó ní yóò dàbí igi tá a gbìn sí ipa odò. Tó jẹ́ pé ohun gbogbo tó bá dáwọ́lé yóò máa ṣe déédéé ni. Gbogbo tẹ́ bá dáwọ́lé báyìí yóò máa ṣe déédéé ni. Yóò sì máa jẹ́ ìtẹ́wọ́gbà. Ẹ ní ṣubú ara o, ẹ ní ṣubú ẹ̀mí o. Ẹ ṣé Ọlọ́run. Nígbà tẹ́ bá ṣe tẹ̀ ẹ̀mí, ẹ ò yìn lọ́run lógo, yóò sì máa dára fún yín. Ẹ ṣé Ọlọ́run wa. Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín.
Ẹ ṣé, wọ́n ní kí n gbàdúrà tó wá kù pé ọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ fún wa. Ẹ̀yin èèyàn, ohun tí Bíbélì wí nínú ìwé Òwe orí 18 ẹsẹ̀ 1, ó ní orúkọ rere. Yes, ẹ̀yin èèyàn, ẹ gbìyànjú kẹ́ ẹ jẹ́ olórúkọ rere nínú iṣẹ́ yìí. Ẹ gbìyànjú kẹ́ ẹ jẹ́ olórúkọ rere nínú iṣẹ́ yìí. Oníbi dáa fún yàn o. Òun lèèyàn fi ń ṣe rere o. Bí ẹ bá ní orúkọ rere, ohun gbogbo ló ní. Ó ní orúkọ rere sàn ju wúrà àti fàdákà lọ. Nítorí náà, pẹ̀lú iṣẹ́ tẹ̀ ń ṣe, ẹ mú orúkọ rere mọ́. Iṣẹ́ yòówù kéèyàn ń ṣe, tó bá mú orúkọ rere mọ́, yóò máa lékè ṣáá ni. Ẹ máa lékè o. Nínú ayé, nínú gbogbo, ẹ máa lékè ni o. Yóò sì dára fún yín. Ẹ kú àṣeyẹ o. Ẹ kú àṣeyẹ. Yóò dára fún yín.
What? Your Excellency, please be seated.
Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i. Ire ayọ̀ báyìí á kárí gbogbo wa o. Tó bá wù ẹ́ kó sàmì. Ire ayọ̀ á kárí gbogbo wa o. I am not surprised to see Mr. Latin in this kind of an occasion. But I just want all of us to learn from this talk, so that any time in life you will be thinking of what you want to say here today. Mr. Latin today is the president of TAMPAN. Let me tell you, like somebody we call Plato is a philosopher. Plato said, until you kneel, you can never move. If you don't kneel, you can't move. If you want to be a good president like Mr. Martin, since we have started, since I know, even from the time of ANTP till we came to TAMPAN, those that emerged as the president of our association has never started from primary school. Some people will not go to primary school and they met themselves at the secondary school. And that is why when they say 2 plus 2, they say 8. Mr. Latin started from the scratch as is here today. He has served as the secretary of the state, of the local government of our association. He became the chairman of the local government. He worked as the secretary of the state. Later he became the governor of the state. He served as a national officer. Later he became the president. Tell me how he will not survive. Because he knows everything about that governance. By the special grace of God, on behalf of other elders of this association, you will never die so young.
Amen.
Àdúrà tó máa ṣe fún ẹ tó máa tó tọrọ fún ẹ ni pé tó bá ti ń dá a báyìí fún ìrèké, nígbà tí ìrèké bá bẹ̀rẹ̀ sí dàgbà láyé gé. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, nígbà tó ń dàgbà táyé ń sọ pé ìwọ ni, ìwọ ni, ìwọ ni, èṣù ò ní mú ẹ kúrò mẹ́. Torí Ọlọ́run kì í mú èèyàn, èṣù ló ń ṣe gbogbo. Ó ní ṣìwà kó sáà tó máa ṣàánú ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wá bí náà, ilé wọlé ajẹ́ ti gbogbo wa o. Thank you very much.
Thank you, sir. Thank you, sir.
Thank you. We finally come to the end of the program.
Ẹ bọ̀ ká tó close program finally, ẹ jẹ́ ká ẹ̀kàn kéèké bó tẹ̀ jẹ́ ọ̀kan. Àǹtí tó kéwù láti Ìbàdàn. Okay, Felix bọ̀. Okay, sorry. Ẹ gẹ́gẹ́
Mo ti yàn. Mo ti yàn máa.
Mi ò ní president pẹ̀lú nígbà.
Mo kí ẹ̀yin ọmọ, ẹ̀yin ìyá wa, àwọn ọ̀gá mi tí wọ́n kọ́ ní tíátà, àwọn colleagues mi láàárín àti àwọn colleagues nínú entertainment industry. Mo kí gbogbo ẹ̀yin ọmọọṣẹ́ wa náà, Ọlọ́run á jẹ́ ká lè bára wa ṣe. Lórúkọ ìyàwó mi, Rónkẹ́ Ṣọlá Amúsàn, my best friend, my partner, my gist partner. Torí látàárọ̀ mo mọ̀ pé kankan fẹ́ ṣẹlẹ̀, mi mọ̀ kó máa tó báyìí. Nísìnyí wípé nígbà tí mo jí, mo kọ́kọ́ ṣílẹ̀kùn, mo kàn ní púrọ́púrọ́ yẹn kan yẹn. Bẹ́ẹ̀ tí mo fẹ́ ṣe party ní pé kò lè jẹ́ surprise, wọ́n jẹ́ surprise very early ni o máa ń ṣe. Ìgbẹ́kọ̀ ní púrọ́púrọ́ yẹn, ibi kan tó padà sínú ilé mi. Kò pé ìyá ọdún wá pè mí pé ní ìlú gbogbo bí mo sáré fún ìlú mẹ́ta kan. Ilé ìfẹ́ ilé ìmúdè yìí. Ìyá ọdún wá pè mí pé báwo ni tó àti sọ àwọn àṣìṣe ọwọ́ ọ̀rọ̀ kan, mọ̀ pé kankan fẹ́ ṣẹlẹ̀ nìyẹn. Àkọ́kọ́ bẹ̀rẹ̀ sí sọ àwọn ọ̀rọ̀ bá mi sọ wọ́n kéè mo náà mo fẹ́ ṣàdúrà fún ẹni mo ti yá. Níbo mo wà, mo fẹ́ bọ́ta, mo ní má ti bọ́ta, mo ní fẹ́ ìfẹ́ tí ṣàdúrà fún yẹn. Mo kàn ló ti fẹ́ ṣàdúrà yẹn, wọ́n ṣe fídíò call, wọ́n ṣe gbá lọ́wọ́ ní ẹ̀ wípé ṣé mo ti wọṣọ èmi ò jáde, mo tẹ̀lé exam lọ́la, mo ní má kàwé throughout ní mi.
Èmi ò jáde ìmọ̀sájọ mọ́sájọ kí n má wọ̀ kí n máa lórí bẹ́ẹ̀dì. Ọmọ mi fẹ́ ṣàdúrà fún mi. Mo sọ fún yẹn while away time kó tó di pé mo bọ́lẹ̀. She's like that. She has been a pillar of support and I appreciate her so very much. Àdúgbò mi, ipa abẹ́rẹ́ Yorùbá ní lóko tọ̀ tó tó ṣe bí òwe. Àwọn jíláàtì orí ò bá mọ bí ọ̀la ìbá tó bẹ̀ ṣe táìtù ọ̀rọ̀ mi. Mo ti ṣe ń sìn borí ibi tí mo wà yìí gangan gangan tí mo gbé lè máa kọ́lé síbẹ̀. Inú igbó ni ẹni tó ṣe kò mọ̀ rẹ̀ ṣe kò mọ̀ ni. Èmi wá ṣe sì bí ṣèfìlò wá play, ṣèfìlò wá play. Mo ti ṣe sì bí tí mo gbé lè máa gbé bí. Kò sí límìtì bí tá a lè dé láyé. Ọlọ́run àti ká débi tó dáa. So ń tí a bá fẹ́ ṣe, òun làwa náà ń ṣe. Bá àti ẹ̀ lè ṣe tó yín, à ń gbàdúrà pé kọ́lọ́ báyìí kọ́lá yín lọ lẹ̀. La fi ń gbìyànjú àti ṣe ìwọ̀nba tí agbára ká. Bàbá ń gbàdúrà bàbá dé, wọ́n tún fún wa ní inspiration tó pọ̀. Wọ́n fún ẹ tó sí. Àwọn ni wọ́n bẹ̀rẹ̀. Àwọn olórí ẹbí àtàwọn leaders tó kù wọ́n bá ń bẹ̀, àwọn náà support. Nígbà tó wá dé, àwọn akú ọ̀pọ̀lọpọ̀ petrol sí. Àwa ní bá a ṣe wà ládùúgbò wa ìsìn, ọlọ́mọ fi àtàṣọ àjẹwà o. Kò sówó lọ́wọ́ wa, àṣírí wa kò tó. Ṣùgbọ́n tá a bá ní transformer bàjẹ́ lónìí, gbogbo ọtọ́ jókòó yìí, wàláhì, I can assure you láàrin 3 weeks transformer débi. Ìyẹn sure pa. Sọ ṣùgbọ́n nǹkan kan wọ́n wà tó jẹ́ orí títí black máa ṣe fún mi. Tí bá ti bí pé máa bínú. Kò lè kí n pẹ́ tán lónìí. Nǹkan ẹyọ kan náà nìṣòro yẹn. Tá a apologize mo ṣe tó bá ti ṣe lóòótọ́, ó ti tán, ó ti tán nìyẹn. Ìṣòro kálọ̀ rẹ̀ ní wá láyé, kó má ìṣòro sí ẹ̀.
Sọ̀rọ̀ sókè.
Ọ̀pá five. Ẹ wá ló ṣe àwọn. So mo dúpẹ́ lọ́wọ́ ní sáà. Jim láti máa sọ gbogbo gbàgbé president ẹ máa ṣe tí ẹ máa ti sọ̀rọ̀. Ìyẹn mo ṣẹ̀ṣẹ̀ kọ́ báyìí. So gbogbo ohun tá a ṣe àti ṣe nǹkan kan kọ́ lọ jẹ́ ká lè ṣe nǹkan. Gbogbo ẹ̀ tá a bá lè ti ṣe kọ́ lọ ẹ má bínú ẹ̀yìn àwa ọlọ́wọ́ àti kó dáa. Ìwọ kọ́ ọdún wọn ní ẹ̀sìn ẹ̀kọ́ lọ sí ẹ̀. Àwọn ọ̀gá mi wọ́n fún wa ní inspiration láti kékeré. A lè dúpẹ́ àwọn Ṣẹ́gun Ògúngbè àtàwọn Owólabí, àwọn náà bá jù wọn lọ. Táwọn ọ̀gá yẹn bá ti knock wa, tọ́lọ́ bá yẹ kó ti knock wa, àwa lè ní opportunity táwọn Owólabí tí wọ́n ń sọ lẹ́nu. So ibi ipò tó bá ti wà, rántí pé ọmọdé bọ̀ wá dàgbà tó dẹ̀ lè padà jù ẹ lọ. Ìwọ tó bá ṣe burúkú ńgbà yẹn, inú àwọn aṣọ. Ìwọ tó bá ṣe dáadáa ńgbà yẹn, inú àwọn aṣọ. Lágbára Ọlọ́run àná àpàrà sí lóko olùkọ́ báyìí ni. Ẹ̀yin ọ̀rẹ́ mi musician àti general entertainers, a máa rí bára wa ṣe. Ìfẹ́ la ní síra wa. When you get to a certain stage in life, so many things will not matter to you anymore. Wàá ká òpin ọ̀hún tó lọ́mọ ń lọ, ibẹ̀ làgbọ́n máa sùn. Patron mo mọ̀ wọ́n tipẹ́tipẹ́, ọ̀pá five, gbogbo àtúwà ń béèrè. Àwọn ọ̀rẹ́ mi ti pè ní all over the world lẹ́nu. Ìyẹn lásán ti tó ayọ̀ fún mi. Kí lóò kákà jẹun? Kálẹ̀ sùn tó rà àkọ́kọ́ tí a máa kú. Ọdún wa especially recognize you. Ọlọ́run á wà pẹ̀lú wọn náà, ojú òní tiẹ̀. Ṣẹ́gun tó láti wọlé. So lórúkọ mi àtòrúkọ ẹbí mi, mo dúpẹ́ lọ́wọ́ everybody. Àwọn tí mi ò ti dárúkọ, ẹ jọ̀ọ́ ẹ má bínú torí Ọlọ́run, torí táìmù yẹn náà ju éèjì yẹn dáwọ́ tó àṣọwájú, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ má bínú torí Ọlọ́run bá mo dúpẹ́ gan. Wàsíù olórin kọkọrin, Wàsíù wa fọkífà yẹ. Mo dúpẹ́ lọ́wọ́ làtúnkì dọ́tà mi nílùú òyìnbó. Ó ti odidi track bóyá 15 minutes lórí kí bóyá bẹ̀rẹ̀ sí kò ṣe fún mi, ó tún fún mi lówó àwọn oríṣiríṣi wọ́n ṣàṣe dáadáa. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ everybody. Olórin yẹn ni bọ́yẹ̀wò ìlú kọ́lẹ̀ kan pé mo dúpẹ́ mo rí àánú gbà, Mo dúpẹ́ mo rí àánú gbà.
Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà.
Ẹ̀ kápẹ́kù super mo rí super super yẹ super. Wàsíù Àyìndé wá sọ fífá ẹ̀ K1 The Ultimate. Ó ní àánú mo rí gbà. Kò sí àánú Ọlọ́run lèèyàn rí gbà. Èèyàn kì í ṣe the best. Ṣùgbọ́n tọ́lọ́ bá lò máa ṣàkóso lọ́n sọ ọ́nà bá lò pé èmi ó ṣàánú fẹ́ni tó ní ó ṣàánú fún àánú Ọlọ́run ní filé gbogbo àṣìlẹ̀ lápá. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo ké lẹ́ẹ̀kan naturally. Kò sí tó fa igbe yẹn bí ó ṣe wípé wàá wò pé ṣé èèyàn náà ló tó báyìí lójú Ọlọ́run àtòjú àwọn èèyàn. It's not about money. Ṣùgbọ́n challenge ló jẹ́ fún mi láti do more ní dáadáa, láti ti reduce tẹ́ bá ti ń dàgbà nítorí wọ́n máa bí ìyànjú kí wọ́n máa reduce yẹ. I especially thank my governor. Ọ̀gá wa nìyẹn tó bá ti ká kúrò lóbi sí ìlànà kúrò ní.
Kò sí ọ̀nà lẹ́mìí èmi máa lọ ní next week.
So thank you, Mr. Governor. So mo dúpẹ́ lọ́wọ́ everybody. Ojú òní tí ẹ̀yin ọmọ mi sáà productions. Coordinator wa, Messrs. Thank you. Okay, ladies and gentlemen, thank you so much.
Abọ́lájí, Ọlọ́run má fọwọ́ nípa ọ́ nínú jẹ́ o. Ọmọ Amúsàn, Ọlọ́run má fọwọ́ nípa ọ́ nínú jẹ́. Ọlọ́run má má jẹ́ ọ̀rá rẹ̀ kú ó ní gbàgbé ìbànújẹ́. Ọlọ́run má fọwọ́ nípa ọ́ nínú jẹ́. Ọyẹ wọlé wọlé àpẹẹrẹ ògbónà bọ́lá ń wọlé. Bàbá wa Bọ́lájí Àmúsàn, Ọ̀túnba pírẹ́sidẹ̀ntì gbogbo àwa tábà pátápátá ní sílẹ̀ gbogbo jákèjádò gbogbo Nàìjíríà. Ó sì fi dókè òkun. Bàbá ẹ̀kọ́ ọdún òní ọdún ayọ̀ lẹ́ẹ̀máa ṣe. Ọ̀rọ̀ gbogbo tó bá yín lẹ́rìn Ọlọ́run oníjọ́ já sí ẹ̀kọ́ láyé láyé. Ìgbà ọ̀gá nílé, gbọ̀ngàn nílé gbogbo èèyàn tó lè bẹ̀ ọmọ ọmọ akẹ́sí sáwọ́. Bàbá ẹ̀kọ́ ọdún òní ọdún ayọ̀ lẹ́ẹ̀máa ṣe ọlọ́dún ní gbogbo ẹ̀yọ́ tó bá ti dé. Elébùkún ní mọ̀tẹ́ lálálẹ̀ rẹ̀.
Tàbí kó dúró sẹ́yìn pé káyà bá.
Ẹ wọ́n máa yí fóònù náà máa dúró sí. Sà, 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 ẹ wá báyìí, ẹ wá báyìí, wọ́n lè yà yín. Ẹ wá báyìí, wọ́n lè yà wọn àbọ̀ gbogbo ẹ báyìí. Ẹ wá báyìí, wọ́n lè ya gbogbo yín papọ̀. Ẹ ó better báyìí, ó better báyìí. Ẹ wọ́n á ya gbogbo ẹ̀. Ẹ máa adjust ẹ̀ sẹ́yìn díẹ̀. Sunday, Sunday ta, abẹ́ adjust table, abẹ́ adjust table.
On behalf of Latreni Global Motors, we present you.
Báwo ni ṣe fẹ́, báwo ni photographer, ẹ jẹ́ kó sùn, báwo ni photographer ṣe máa dúró síbí báyìí? Kò lè dàrú tí wọ́n á gbé ni.
On behalf of Latreni Global Motors from America, which happens to be daughter of Mr. Latin, we ask him to give you this, sir. Congratulations, happy birthday to you, Ìgbọ̀dún ọdún kan ní. Latreni Global Motors, thank you so much.
Tó máa rí abẹ́.
Please, everybody, let the button of the cake. I want to microphone to our
Sábà síbẹ̀ tàbí ká tó lè
Ó máa lọ gbé lọ́wọ́ yẹn lọ gbé. Mo bọ̀, mo bọ̀, mo bọ̀. Carry out.
Hello. Hello.
How are you?
Hello. Ẹ ṣe mọ̀ láti má gba ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀gá wa tí wọ́n ti wà bí ní àkókò tó pọ̀. A ní láti cut cake ní Kí a báyìí. Hello. Ó kẹjẹ bá ti ya fọ́tò tán, tí wọ́n ti yà tán. Thank you. So let's move this one here. Let's move this one here. Okay. Okay. Oh, yeah.
Salah. Salah.
Gẹ́gẹ́ bí nǹkan tí mo bá tí ọ̀gá wa tí wọ́n sọ lẹ́ẹ̀kan, kò sí iye tí èèyàn ní, kò sí owó tí èèyàn ní tó tó iyì àti ẹ̀yẹ tí àwọn èèyàn tó súnmọ́ èèyàn.
Ó bẹ́ta báyìí. Ó bẹ́ta báyìí. Ó ti kọ́.
Gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ̀rọ̀ láti máa gba ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ní àsìkò àtàwọn bàbá bàbá ọ̀gá wa tí wọ́n ti wà níbí, nítorí afẹ́kọ̀ọ́ tí kéèké níbi iṣẹ́ bá ṣe bẹ̀rẹ̀, olúkálùkù dẹ̀ lọ síbi program wọn. Gẹ́gẹ́ bí nǹkan tí ọ̀gá wa sọ, president wa tí wọ́n sọ lẹ́ẹ̀kan, wọ́n ní kò sí iyì, kò sí ẹ̀yẹ tó wà nínú nǹkan téèyàn ní, tó lówó tó pọ̀, tó ní mọ́tò tó pọ̀, tó ní a lot of things tó pọ̀, kò sí iyì tó wà nínú wípé kí o rí àwọn èèyàn pàtàkì ìṣe mú ẹ nínú ọjọ́ ìní téèyàn bá ṣe nǹkan rẹ̀. Kí láǹfààní pé èèyàn ní gbogbo nǹkan téèyàn ní láyé yìí, kó má rí àwọn èèyàn súnmọ́ ẹ, kò sí níbẹ̀. Ìtumọ̀ gbogbo nǹkan tó wà bí ilé mi ni pé ọ̀gá wa yìí important sí wa, ọ̀gá wa yìí ṣe dáadáa sí wa. Mo fẹ́ lè sọ wípé ọmọ kan wà láàrin wa ń bí yìí, ọmọ yẹn láti ọ̀sẹ̀ 2 sẹ́yìn báyìí ló ti ń dà mí láàmú lórí fóònù. Ẹ sà, ibikíbi tẹ bá wà, ẹ bá mi wà ní Abẹ́òkúta. Ibikíbi tẹ bá bọ́bá yìí bọ́bá máa ẹja wà lábẹ́òkúta lọ́jọ́ yẹn. Ọlọ́run dẹ̀ máa ṣe ní alẹ́ àná báwọn fámìlì mi ṣe wọ́n ṣá plan against mi, wọ́n bá gbá mi ní nǹkan. Ìgbà tí màá jí aago 7:30 ni mo ní yéé mo lóko girigiri. Ìgbà tó lọ tún máa ẹ̀kún mi, mo tún lọ há sínú tráfíkì olómure. Aṣáàdùpẹ́ ọlọ́pàá wà bí specially where is Jimoh? Jimoh dà? Kò yẹ kí n pè é mọ̀bọ̀, màá tó pè é. Ọ̀ iyọ̀ iyọ̀. Ẹ jẹ́ bá mi fún ọ̀bọ ìní àtẹ̀wọ́. Ẹ bá fún àtẹ̀wọ́. Mo mọ̀ pé gbogbo àwọn Mr. Latin films pátápátá, gbogbo students wa pátápátá, gbogbo wọn ni wọ́n ṣe gbogbo nǹkan tó wà bí ẹgbẹ́ bí tẹ́ bá wà ẹ̀ fún ayé látẹ̀wọ́ pátápátá. Ẹ fún ayé látẹ̀wọ́. Gbogbo ìgbà ló ti ń dà mí láàmú, àtọ̀sẹ̀ fún ẹsẹ̀ 2, mo lè mọ̀ pé wọ́n máa send message sí gbogbo wa káàkiri nìyẹn. Lágbára Ọlọ́run, gbogbo Mr. Latin film students pátápátá àtiwọ́ náà, ẹ ṣoríire o, ẹ ṣoríire o. Lágbára Ọlọ́run, ẹ̀rọ mọ́tò yín o. Kò possible àwọn akẹ́kọ̀ọ́ yín àlè tẹ́ yín lọ́rùn. Ẹni bá wà lókè ò lè tẹ́ni tó wà lábẹ́ ẹ̀ lọ́rùn, torí ẹni tó wà lókè ò fẹ́ jábọ́. Kì í ṣe gbogbo tó ní ìdí la máa ṣe fún yín. Ẹnìkan dé lọ́la, wọ́n fi ṣe nídùú, má tanra ẹ jẹ. Tó o bá ní sùúrù, ìwọ náà ṣe tiẹ̀. Ability olúkálùkù kò yàtọ̀ síra wọn. Ẹnìkan lọ̀gá ń rí kò ré mi. O ò mọ plan tọ́gà ní fún ẹ o. Bí ò dẹ̀ tí ní plan fún ọdún 2, ọdún 3, ṣé bó wá kọ́ṣẹ́ ni? Ṣé bó fẹ́ kọ́ṣẹ́ pé kò lè dín ńlá láyé tiẹ̀ ni? Nígbà tó ṣe pé ìgbà tó gba fọ́ọ̀mù sọ pé ọ̀gá, mo fẹ́ gba fọ́ọ̀mù lọ́wọ́ yín, tẹ́ ẹ̀ bá ti start ọdún 2 màá ṣó yín. Ṣe nígbà tó débẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní àdúrà ní ká máa fi ràn ọ̀gá lọ́wọ́ kó má bàa ṣubú, torí tí wọn náà bá ga, gbogbo tó bá ṣe fọ́gà ẹ̀, definitely ó máa ṣe fún ẹ. So ilé ìkẹ́ ìṣe léde lágbára Ọlọ́run kan máa ṣe fún yín o. Ẹ kì í ńlá lágbára Ọlọ́run. Láti má waste àsìkò wa púpọ̀, a fẹ́ pe ọ̀gá wa. Ee, ta ló yọ ẹ ti di? Èmi ò rí Chelsea wí o, èmi ò mọ tó club club sí club tani. Ó yẹ ọbẹ̀ ìdá.
Kọ́tà.
Ọbẹ̀ ìdá, ọbẹ̀ ìdá.
Mọ́túndé.
Thank you so much. Ọbẹ̀ ìdá.
Kọ́tà.
Ìgbà tí wọ́n lọ mú ọ̀bẹ wá, mo kí gbogbo àwọn ọ̀gá wa tó wà bí. Ọ̀gá mi sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ó dẹ̀ rí ìwú mi lórí gan nígbà tí mo bá ń bẹ̀ náà. Wọ́n ní tí èèyàn bá dàgbà sí ní level tí èèyàn wà yìí, àwọn tí A máa fún yàn láǹfààní pé béèyàn ṣe bínú, kéèyàn má máa bínú mọ́. Gbogbo wa náà là ń ṣe, kò sẹ́ni tí ò bínú, most especially mi ò lè sọ̀rọ̀ fáwọn bàbá bàbá yìí o, àtọ́ wa máa kí mi lẹ́yìn nǹkan tí mò ń sọ. Téèyàn bá ti dàgbà, most especially tó bá lọ́mọṣẹ́ méjì, kò sí kó o má bínú. Nítorí ẹ má jà kanra wa, wọn ò lè perfect tó wa. Ìgbà yẹn abọ́ ni mo ní o gbé wá, òkè tó gbé wá, ọ̀tẹ̀ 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 òkè ike tó gbé wá yẹn lè padà wúlò ju abọ́ lọ. Bọ́ abọ́ la sọ fún pé ó gbé wá. So kò sí béèyàn ò ṣe ní má máa bínú. Kò sí ẹni tó wà nípò láyé yìí tó lówó lọ́wọ́, tó wà nípò ńlá, tó bá jẹ́ pé onírẹ̀lẹ̀ láyé àtọ̀run ní tán, tó bá bomi sí lẹ́nu kò ní tú. Ìjọ tó bá di president, kíní kan máa sọ fún wípé kò dẹ̀ wo bí Malian Boy ṣe kí ẹ ṣá. Ṣé tí n bá di president lẹ́yìn, ṣé Malian Boy máa dọ̀bálẹ̀ fún mi ni? But àwọn tó bí Malian Boy lọ tí mi ò mọ̀ rí, wọn máa dọ̀bálẹ̀ fún mi ní táìmù yẹn. Tí Malian Boy bá dé, àní wájú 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 ọdún. Kíní yẹn á sọ fún ẹ pé ìwọ mà ní president, wo bó ṣe ń pè ẹ́, wo bó ṣe ń pè ẹ́ ní táìmù yẹn. Lágbára Ọlọ́run, ẹ̀mí ìgbéraga ò ní wọnú wa. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ ká ṣiṣẹ́. Ẹ̀mí tí a máa fi ní sùúrù mọ́ ní àsìkò tí à ń dàgbà sí i, tá à ní máa fi ṣẹra wa, Ọlọ́run á fi fún wa. Tá a bá dẹ̀ ṣẹra wa náà, ẹ̀mí tá a máa fi dáríjìra wa, Ọlọ́run á fi fún wa. Nínú indọ́sítì yìí, àní ṣe lásán o. Ọbẹ̀ ìdá. Àní ṣe lásán o. Àní ṣe lásán lágbára Ọlọ́run. Oya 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 oya, àké mọ́níkà wá, àké wá ilé oní tíátà la wà. Ẹni tí tàbá ti wá wá síbí náà, ó lọ náà ni. Ó ń dà wọ́n ní
Sọ́yẹ̀ ló spoon, sọ́yẹ̀ ló spoon, kọ́ lọ́wọ́ mú spoon fún un. Kọ́tọ̀ kò kọjú. Spoon náà work.
Okay, thank you.
Wọ́n ti lọ mú wa. Spoon náà work.
Thank you. Thank you. Òun ní táìtà fi kó ìjọ ọbẹ̀ yẹn bá wa kí ọ̀gá wa pẹ̀lú onílọ́jọ́ ayọ̀ rẹ̀ láàrin ìṣẹ́jú 2 péré. Bẹ́ẹ̀ni, bóyè bẹ̀.
Ó ní lọ́jọ́ ayọ̀ rẹ̀.
Thank you so much. Ẹ ṣé gan. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ní àsìkò yìí, máa bẹ̀ gbogbo àwọn ọ̀gá mi, gbogbo àwọn CEO tí wọ́n kún ibi, nítorí ẹni ńlá náà ló ṣe nǹkan ńlá. Màá bẹ̀ wá kí gbogbo wa dìde dúró nígbà tí celebrant wa máa cut kéèkì yìí. Ẹ jọ̀ọ́.
Fẹ́ fún ọkọ lè fi.
A máa pe Latin, which is Latin. A máa pe Latin. Ẹni yẹn ó ní wọ́n máa cut it straight. Celebrant, are you ready? Are you ready? Okay, let's cross it together. Láti L, let's go. One, two, three, go.
L A T I
Ẹ máa delete àwọn tó wà lórí ẹ̀.
Sá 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 ọkọ mi o. Sọ́lé bàbá jẹ́ bá wọn yà mọ́tò. Ẹ lọ fún wọn, ẹni snap.
Ẹ gbé sí wọn lọ́wọ́.
Ẹ lọ gbé fún ọkẹ́ bí afọ́tò. Òun ló ní. Sá sá. Lọ fún wọn gift. Máa bá wọn. Máa bá wọn. Wàá kú lónìí. Ó wà lábẹ́bẹ̀ kọ́ọ̀pù yẹn. Ó wà lókè. Bákàlákì. Wọ́n pè yín, wọ́n pè yín, wọ́n pè yín, wọ́n pè yín. Wait, wait. Dúró jẹ́ wá fún ẹjọ́. Malik, Malik, Malik. Mo fẹ́ fún ọdún sábà kan. Ìjọba bá mi àti kọ́kọ́ àwọn èèyàn mi. Ẹkú ẹjọ́ ni. Àti àti ẹkú ẹ̀.
Ó wá dáa.
Instagram wọn bóyá ẹ máa lọ mú fídíò bẹ́ẹ̀ live ẹ live.
NLP, NLP.
No, mo ti mọ̀. Ẹ sá ẹ Hafiz da. Hafiz da.
NLP, NLP.
Ẹni mo sọ bẹ́ẹ̀ náà sọ bẹ́ẹ̀.
Níbo la Hafiz wà bá? Ọ̀gá mi sà, mo ti ń kí látàárọ̀ ni. Ẹ kò gbàgbé mi just like that. Ẹ gbàgbé mi o. Hafiz.